Ọbẹ̀ ti gé ọmọ lọ́wọ́ ná, ọmọ sọ̀bẹ nù. Ẹ dákun, ọbẹ̀ ti ṣe ń tó fẹ́ẹ́ ṣe. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí fún ọkùnrin onítìátà nni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ẹ̀bùn Olóyedè, èyí tí gbogbo èèyàn mọ̀ sí Ọláìyá Igwe. Ọláìyá Igwe ti bọ́ sí gbangba òde báyìí láti pariwo síta ohun tó ń dùn ún lọ́kàn. Ẹ gbọ́, ta ló jẹ̀bi ọ̀rọ̀? Ṣé Tinubu tí wọ́n pè kó wáá joyè ni, àbí àwọn tí wọ́n laago pé gbàǹjo ẹ wàá rà ló lẹ̀bi ọ̀rọ̀? Bẹ́ẹ̀ sì rèé, nígbà tí Ọláìyá Igwe bọ́ra rẹ̀ síhòòhò níjòòní, ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ló fẹnu ṣáátá ẹ̀, wọ́n sì sọ oríṣiríṣiì kòbákùngbé ọ̀rọ̀ sí i. Lásìkò yìí, Tinubu ti gorí apẹ̀rẹ̀ gẹ́gẹ́ bíi ààrẹ orílẹ̀-èdè Nàíjíríà. Ṣùgbọ́n ṣá, aráyé ń pariwo kíkankíkan pé ìlú ò rọrùn, wọ́n lékù ò ké bíi eku, wọ́n lẹ́yẹ ò ké bíi ẹyẹ. Pẹ̀lú ìdí èyí ńkọ́, kí ló ṣẹlẹ̀ sí Ẹ̀bùn Olóyedè? Ẹ fara balẹ̀ láti wo fídíò yìí.
Mo fi àsìkò yìí kí gbogbo ojú tó ń wò mí, àtọmọdé àtàgbà. Ọ̀rọ̀ tí mo wá sọ, mo wá sọ̀rọ̀ lórí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni. Mo dẹ̀ wá tún sọ̀rọ̀ lórí Yínká TNT. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, nígbà tí wọ́n fẹ́ dé ipò president, nítorí àwọn nǹkan tó ti ṣe fún mi lórí ọ̀rọ̀ health mi, revelation wá bá mi wípé kí n lọ ṣe báyìí báyìí fún wọn ní beach. Mo dẹ̀ lọ, mo lọ ṣe. Lẹ́yìn tí mo ṣe tán, ọ̀pọ̀lọpọ̀ èébú, èpè, gbogbo ẹ̀ ni mo gbà. Ṣùgbọ́n mi ò fi taratara bínú àbí ṣe bákan sí. Mo ti mọ̀ pé irú ẹ̀ gbọ́dọ̀ wáyé torí ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí ni mí láti ipasẹ̀ eré tí mò ń ṣe. Àwọn tó wọ́n dẹ̀ expect irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa bá wọn lójijì pé ká kí ló dé, kí ló sún ọ láyà débi irú nǹkan báyìí. Irú nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yẹn, èpè àti èébú tó wá, ó máa wá láti ọ̀dọ̀ àwọn parties tí wọn kì í ṣe party tí bàbá wa ti jáde wá. Ó dẹ̀ tún máa wá láti ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n ní ìkùnsínú kan àbí méjì. Gbogbo yín pátá lè right o, kò sẹ́ni tó jẹ̀bi mi, kò sẹ́ni tó jẹ̀bi mi o. Gbogbo yín lè right. Tó bá jẹ́ pé ńgbà tí bàbá wa wọlé tán, eku wa ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, gbogbo ẹ̀yin tẹ́ bú mi pátá, ẹ máa máa wà reduced ní nínú èébú mi, ẹ tún máa máa nífẹ̀ẹ́ mi sí. Ṣùgbọ́n ńgbà tí expectation yín tí ẹ ò rí bẹ́ẹ̀, ẹ tún ń pè mí, mo tún ń rí alert. Káàtì ẹ̀ gbàgbọ́ pé alert méjì náà ni mò ń rí láti fi iṣẹ́ mi. Mò ń rán láti owó láti ọ̀dọ̀ ọrú yín, mo dẹ̀ rán láti èpè lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Ẹ ò jẹ̀bi o. Aráàlú ń sunkún, aráàlú ń ké. Òun ló fa gbogbo eléyìí tínú fi ń bí everybody. Àtàwọn ọmọ Nàìjíríà tó wà nílùú òyìnbó, they are not happy with the situation, with the present situation. Mo wá fẹ́ bá bàbá wa Tinubu sọ̀rọ̀. Daddy, èmi ò jẹ̀bi ipa tèmi kó nígbà tẹ́ fẹ́ wọlé president o. Èmi ò bínú sí, mi ò dẹ̀ regret ipa tí mo kó, torí pé ẹ̀yin náà ti ṣe nǹkan fún mi ní nǹkan tó la ẹ̀mí lọ. Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan fún yín ní àsìkò yìí. Inú aráàlú ò dùn, wọ́n ń sunkún, expectations wọn, wọn ò rí látọ̀dọ̀ yín. Èmi dẹ̀ mọ̀ pé ẹ̀ ń try gan-an, ẹ̀ ń gbìyànjú gan-an, ṣùgbọ́n ẹ̀dìyẹ ni yín, ẹ̀dìyẹ ni yín. Ìtumọ̀ tẹ́ fi jẹ́ ẹ̀dìyẹ ni pé mi ò bú yín o, daddy. Ẹ̀dìyẹ ń làágùn, ìyẹ́ ara ẹ̀ ni ò jẹ́. Ẹ̀yin lẹ́dẹ̀ fà á tí àágùn tẹ́dìyẹ ńlá yẹn tí wọn ò fi rí níta. Gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ àǹtí yín tí ẹjọ́ ń ṣiṣẹ́, wọn ò jẹ́ kí iṣẹ́ yín yọ.
Ẹ̀yin lẹ́dẹ̀ fà tí wọ́n fi jẹ́ kí iṣẹ́ yín yọ. Táwa onítíátà bá fẹ́ ṣeré, a máa ń ṣe nǹkan kan tó ń pè ní audition. A máa kó síta, a máa lọ sáwọn institutions tí wọ́n ṣe theatre art, a bá máa lọ sọ́jú gbogbo, a máa kéde síta wípé ẹni tó bá fẹ́ nífẹ̀ẹ́ kópa láti inú eré tá a fẹ́ ṣe yìí, kó máa bọ̀ ká ṣe audition fún. Ẹ̀yin fúnra ara yín mọ̀ra yín nínú political circle. Tẹ́ ẹ̀ bá mọ̀ra yín, ẹ̀ ò ní mú irú Wike kó lọ di Àbújá mú tó dẹ̀ ń ṣe ribiribi. Mo dẹ̀ fẹ́ kẹ́ tó rántí Sanusi Soludo, ex Central Bank Governor Sanusi Soludo. Gbogbo ọ̀rọ̀ tó sọ lẹ́yìn tó kúrò ní ipò tí wọ́n yọ, gbogbo ẹ̀ pátá ló mú ọgbọ́n jáde. Ẹ bá look into àwọn ọ̀rọ̀ tí màá yẹn sọ, kẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀. Ó dàbí ẹni pé ẹ kọ bí ara sí o bàbá. Wọ́n á fi àsìkò yìí bẹ̀yìn, ẹ lọ form monitoring team. Kò sí nǹkan tó bá rí tẹ́ bá fi ọmọ bíbí inú yín sí national monitoring team tó máa tẹ́yìn bá ti assign iṣẹ́ síta, tẹ́ bá ti fi yàn sípò, gbogbo sectors pátá ló yẹ pé ẹ máa monitor. Kì í ṣe pé kẹ́kàn believe pé mo ti yan lágbájá, kò sí wàhálà, mi ò yẹn ti kúrò ń bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ tí kúrò ń bẹ́ẹ̀ sà. Fún àpẹẹrẹ, lórí ọ̀rọ̀ palliative, ẹ̀yin náà rí ibi tẹ́ ẹ bára yín. Youth ló lè ṣe, youth ló lè ṣe. Ṣebí youth lọmọ obìnrin tó kó yàrá ìyàwó yẹn jẹ tẹ̀ dá sẹ̀ríà fún wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní gbogbo sectors. Kò sí nǹkan tó ní kí ẹni kéèyàn lọ ṣe títì. Tẹ́ bá kó yẹn fún wọn, kàkà kan ṣe títì, wọn máa pàṣẹ ẹ̀ ní wọ́tẹ́yìn bá ní monitoring team. Monitoring team tẹ wí náà, wọ́n tún máa gba bribe o. Ọgbọ́n tẹ máa fi ṣètàn fi rí bribe gbà. Supervisor wà ń bẹ, àbáwọn ghost supervisors, àwọn ghost supervisors tí wọn ò ní anybody ò ní mọ̀. Iṣẹ́ yẹn ayọ̀. Tí ẹ bá dán gbogbo orí tí mò ń sọ yìí, tí ẹ bá dán wò, tí ẹ bá gbégbèsè, báwa ṣe ń rí, bí a ṣe ń receive alert, alert èpè ni mo mí ni o, lóríṣiríṣi àwọn collective èpè tẹ ni èmi ń gbà náà, ẹ̀yin náà máa gbà ó, torí wípé gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ àdìyẹ tó ń bá yín ṣiṣẹ́ yẹn, èyí tó dá wà nú wọn o, gbogbo wọn náà kọ́ ni wọ́n bàjẹ́ o, but majority of them ni wọ́n jẹ́ kíṣẹ́ yín yọ. I am not here to mention any names. Majority of them, ẹ̀yin náà mọ àwọn tó ń jẹ́ kíṣẹ́ yín yọ nínú wọn, ẹ dẹ̀ mọ àwọn tí wọ́n jẹ́ kíṣẹ́ yín yọ. Ẹ gbé politics sílẹ̀. Igi tó bá yẹ kó wọnú hò ní kẹ́ jẹ́ kó wọnú hò. Igi tí ò bá yẹ kó wọnú hò, ẹ yọ kúrò. So nípa bẹ́ẹ̀, èpè táwa ń gbà á lè dínkù. Bí bẹ́ẹ̀ kọ́, báwa bá ṣe ń gba èpè yẹn, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe máa gbà. Daddy, I'm so sorry, sir. Gbogbo ẹ̀yin tẹ̀ dẹ̀ ń ṣépè, èpè kọ́ ló kàn, àdúrà ló kàn, nítorí pé millions ni ẹ̀yin tẹ́ ìdìbò fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ ò yàtọ̀ sí mi tí mo lọ sídìí ilẹ̀ lókun. Ìyàtọ̀ ọbẹ̀ ni pé wọ́n ò sídìí ilẹ̀ ọ̀ tó kúrò nílé ẹ̀. Revolution ló ní kémi lọ ṣe ohun tèmi ṣe, ìwọ gbé tèmi yẹn tì, ọ̀tún wọn náà kúrò nílé ẹ̀, ó mú káàdì ẹ̀ dání, káàdì ìdìbò ẹ̀, ó dẹ̀ lọ sí polling booth. Ó ṣe kí ni? Ó lọ dìbò fún Bọ́lá Ahmed Tinubu. Àjọ ń gbèpè yẹn ni tí Bọ́lá Ahmed Tinubu ò bá ṣe dáadáa. So èmi nìkan kọ́ ni mò ń gbà, ó lè jẹ́ mi ni wọ́n dojú kọ o. Yẹn ni Bọ́lá Ahmed náà máa fi mọ̀ pé ibi ribi ńlá ni mo kó nípa báwọn ṣe máa dépò. Mi ì dẹ́ kópa yẹn láti fi gba nǹkan. Mo wá san ẹ̀san nǹkan táwọn náà ṣe fún mi wọn, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní kí n dìde kí n lọ ṣe. Èmi nìkan kọ́ ni mo gbàdúrà fún Bọ́lá Ahmed Tinubu, àwọn ìyá arúgbó kan náà gbàdúrà. Atẹ́gùn èpè yẹn náà lọ sọ́dọ̀ wọn tí Bọ́lá Ahmed Tinubu tí ò bá ṣàṣeyọrí. Gbogbo ẹ̀ tó dìbò fún pátá lèpè yẹn náà ń lọ sọ́dọ̀ wọn tí Bọ́lá Ahmed ò bá ṣàṣeyọrí. So èmi àti ẹ lájọ ní role láti ṣe, lájọ ní role láti play kí Bọ́lá Ahmed Tinubu kó ṣàṣeyọrí. Bàbá, aráàlú ń sunkún, ẹ gbìyànjú, ẹ lọ gbìyànjú kẹ́ ẹ mójútó iṣẹ́ yìí dáadáa. Ẹ má ṣàsùnpara. Ọmọ yóò lè, ọmọ bíbí inú yín kò lè ní kí orúkọ yín bàjẹ́. Ẹ jẹ́ kó ọmọ bíbí inú yín náà pẹ̀lú àwọn tó máa jẹ́ monitoring team.
Gbogbo iṣẹ́ yín kan máa monitor ẹ̀. Ohun tó ń fa ìṣubú àwọn past presidents tá a ti ní òun ni pé kọ́kàn give assignment out, kán dẹ̀ gbójú, kán máa jẹ gbádùn, kán bìlì pé no, gbogbo àwọn tẹ́ ìránṣẹ́ yẹn kọ́ náà ń jẹ́ṣẹ́ yẹn bó ti tó àti bó ti yẹ. Kò ń jẹ́ kí iṣẹ́ ẹ̀yin tẹ́ jẹ́ president kò ń jẹ́ kó yọ. Àwọn òdẹ̀ ní gbèpè, ẹ̀yin lẹ́ máa gbèpè. Kò dẹ̀ wù mí kẹ́ gbèpè. Èmi mọ̀ pé ní ọpọlọ àti tòlù, ṣùgbọ́n inú cage lẹ́wà, inú cage òun lẹ́wà. Gbogbo bí àwọn ẹbí yín gan ṣe ń rí yín ní Bourdillon kan náà rí yín sí. Ẹ ṣakọ ipò tá a gbé yín sí ni gbogbo èèyàn kan ló lè rí yín anyhow. So nípa bẹ́ẹ̀, àwọn monitoring kìíní yìí, members yìí, monitoring team yìí náà máa ṣiṣẹ́ tó máa jẹ́ kí iṣẹ́ yín yọ. Ẹ má kàn fọwọ́ lẹ́rán. Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á fún yín ṣe. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ rí mi nírìí pé mi náà pẹ̀lú ẹ̀ tó kó yín sí yọ́yọ́, which means pé ẹ tẹ̀lé ọ̀rọ̀ tí mo sọ ní beach ní ẹlẹ́fí lọ dìbò. That is why ẹ fi ń rọ̀jò èpè wá bá mi. Mo gbà kámú, ṣùgbọ́n Ọlọ́run ọba ó rà níyàn yín, orí tèmi, orí tèmi, orí tiyín. Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín. Èmi ò ní láti ṣépè padà. Ayọ̀ á jẹ́ ti gbogbo yín. Kì í ṣe pé ń déédéé bínú o. Ohun tó ṣẹlẹ̀ ló fà tẹ́ fi ń bínú. Ẹ má bínú, mo gbé yẹn sọ́tọ̀. Ẹ má bínú, ẹ má bínú. Gbogbo ohun tí n bá ti ṣe tínú yín ò dùn sí lórí ọ̀rọ̀ Tinubu, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo bẹ̀ ọkùnrin, mo bẹ̀ obìnrin, mo bẹ̀ ọmọdé, mo bẹ̀ àgbà. Ẹ má bínú. I'm so sorry, I am so sorry. Nípa ti Yínká TNT, mistake tí mo ṣe, mo fẹ́ sọ. Kò sí nǹkan tí wọ́n ń pè ní good management tó kọjá kéèyàn ní good manager. Mo kúkú ní manager, but mi ò gbé script iṣẹ́ Yínká gba ọ̀dọ̀ ẹ̀. Mo believe pé àbúrò mi ní Yínká. Mo dẹ̀ believe pé ìsọkúsọ tó ń sọ yẹn, àwọn ọ̀rọ̀ ẹ̀ ó rọ̀, ṣùgbọ́n end ẹ̀ ó mú ní message tẹ́lómìí tó jẹ́ pé nínú program Yínká ni mo ti mọ̀ pẹ́lómi tó bímọ mẹ́fà, mẹ́rin inú ẹ̀ gate man ẹ̀ lóní. Kí ló lè fà á tó fi rí bẹ́ẹ̀? All those things ìyẹn lèmi grab, torí mi ò kì í fẹ́ ká ṣeré kó má ní message. Ibi tá a bá ṣàwàdà gan gbọ́dọ̀ ní message. Ṣùgbọ́n nígbà tí mo wá bára mi ní position ọ̀rọ̀ Yínká yìí, mo mọ̀ wípé àwọn nǹkan kan wà lẹ́yìn ọ̀fà tó tún ju òjé lọ. Nígbà tí a máa ṣe program Yínká, èmi kọ́ ni mo direct ẹ̀. Ọmọ tó direct ẹ̀, Dáre Sàká ló ń pè. Kò ní ìgbẹ́ mo mention orúkọ ẹ̀, but máa mention orúkọ ẹ̀ because àwọn bloggers kan tí ó jẹ́ wípé nǹkan bá ti pò fún àwọn followers wọn náà ń gbà, àwọn náà ti gbà. Èmi kọ́ ni mo direct ẹ̀, Dáre Sàká lẹ́ni tó direct ẹ̀. Rules iṣẹ́ eré rẹ̀ rèé ni pé director, gbogbo mistake inú eré láyé pátá, ọrùn director ló wà. Director ló máa sọ pé ṣe báyìí. Gbogbo ohun tí mo ṣe yẹn pátá, tí director ní kí n ṣe ni mo ṣe. Director náà lè má rò nírò pé ndl ò ní dá báyìí, ṣùgbọ́n mo ti ní àwọn aṣíwájú tí mi ò ready láti mention orúkọ wọn, tán ti ṣeré ẹ̀sìn tí wàhálà ti bẹ́ lórí ẹ̀ ní country yìí. Eré tèmi dẹ̀ ṣe last, eré ẹ̀sìn náà ni. Mo ṣe Yorùbá ẹ̀, mo tún ṣe English ẹ̀. Mo pe English ẹ̀ ní Mystery of Unity, mo pe Yorùbá ẹ̀ ní Àdìtú Ìṣọ̀kan. Mo fi mú unity wà láàrin gbogbo ẹ̀sìn ni pé Ọlọ́run ọba aláàánú jùlọ, gbogbo ẹ̀sìn ló gbà. A need láti discriminate, a dẹ̀ need láti sọ pé ẹ̀sìn kan ò dáa ká condemn. Èmi tí mo ṣe yẹn ní 2008, eré tí mo ṣe láti nìyẹn o, tó jẹ́ tèmi o. Màá wá bọ́ síta, màá ní mo fẹ́ bẹ̀sìn jẹ́, orí mi dàrú. Mùsùlùmí ni mí lóòótọ́ ni mo ṣe ń jẹ́ Lukman, ṣùgbọ́n inú kérúbù náà bí mi sí. Bàbá tó bí mi, Salaudeen Olóyèdè Sókúnbi, nínú ẹbí olówó kẹmọ. Bàbá mi, àbúrò wọn, ìyá àjòkò, kérúbù náà fẹ́. So kérúbù, mo máa lajú báyìí, mo bára mi nu kérúbù ni. Èmi ni mò ń lu sámbà onígun mẹ́rin yẹn nínú ṣọ́ọ̀ṣì ìyá àjòkò. Sẹ́mi yẹn ni màá sọ pé mo orí mi dàrú, mo fẹ́ máa ṣe bákan. Ìgbà tán ló yá ká bẹ̀rẹ̀, wọ́n kó suit kan tó dàbí aáyán sí mi lọ́rùn, èmi náà wọ̀ costume ni.
Mo dẹ̀ gbé ìwé mímọ́, mo gbé sẹ́gbẹ̀ẹ́. Gbogbo ohun tí mò ń ṣe yẹn, instruction kan fún mi ni mo dẹ̀ ń ṣe as a professional actor, láì mọ̀ wípé mò ń ṣera mi ni. Gbàtẹ́mi náà wá wò ó, mo rí i pé mo ti ṣera mi, mo ti ṣẹ̀. Kì í ṣe ẹ̀yin aláṣọ funfun nìkan ni mo ṣẹ̀ sí. Mo ṣẹ̀ sí àwọn mùsùlùmí, which means Islam. Mo ṣẹ̀ sí Christianity, which means àwọn Christians. Mo ṣẹ̀ sí gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọn ò nífẹ̀ẹ́ sí nǹkan tí mo ṣe. Torí Ọlọ́run, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Láìsí yín kò sí mi, mi ò já mọ́ nǹkan kan rárá rárá rárá. Ẹlòmí tẹ̀lé máa wò mí kí ló ń ṣe akọ ẹ̀ tí ẹ ti pọ̀ jù ẹ̀ lúùkù mi lẹ̀ ń wò. Àwọn tó bá súnmọ́ mi, àìmọye tó súnmọ́ ló máa ń sọ pé astagfirullah sọ́bọ́lá àyà ṣe rírì. Mi ò jẹ́ nǹkan kan, mi ò jẹ́ nǹkan kan before you. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ dáríjì mi. Mi ò ní dánrú ẹ̀ wò lásàmọ́ tí màá fi kú. Mi ò ní àtàláṣọ funfun àti kérúbù o, àtàwọn àáfàá o, àti àwọn ẹlẹ́sìn àbáláyé, kò sẹ́ni nídánwò. Mi ò ní dánwò láyé láyé tí màá fi kú. Ẹ dáríjì mi, ìbànújẹ́ ò ní wọlé yín. Gbogbo ẹ̀yin màmá Sọ́rọ́yè, ẹ Fẹ́mi Èjìdé, Pásítọ̀ Fẹ́mi Èjìdé, wòlíì Fẹ́mi Èjìdé, gbogbo yín pátá, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ pásítọ̀, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ṣéwù, ẹ dáríjì mi. Ọmọ yín ni mo jẹ́, ọmọ yín ni mo jẹ́. Mi ní dánrú ẹ̀wò mọ́. Ẹ̀wò ìjọba lẹ́mi rí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ dáríjì mi. I am so sorry. I will never do such in my life. Ta ni mí? Mi jẹ́ nǹkan kan. Kérúbù ti ràn mí lọ́wọ́ rí, wọ́n ṣe rà padà fún mi. Àìmọye ṣéwù, àwọn àfáà náà wà pẹ̀lú mi tó ń ṣe prayer fún mi. Bẹ́ẹ̀ ni àwọn oníṣẹ̀ṣe náà ń ṣe fún mi. Màá wá sọ pórí mi yí ẹ̀sìn yẹn ni mo fẹ́ máa wá bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo kópa ní bí mo lè ṣe kópa, ẹ mọ̀ pé mistake ni, mi ní dánwò mọ́ láyé mi. I'm so sorry, I am so sorry. Ẹ má bínú. I am so sorry, I am so sorry. Ọlọ́run ọba aláàánú jùlọ kò ní jẹ́ kọ́mọ yín ṣòfò. I am so sorry. Ẹ dáríjì mi, ẹ ṣé.